Ọmọ Adédi méjì, ó sanwó ẹ̀dọ́ gbọ́gbọ́gbọ́, àmbásádọ̀ Ọdúnládé, ọmọ Adékọ́lá, ọkọ̀ Rúùsì kẹ́bí yóò ṣeun, àbádé 1 3 2 3 tóbi dé ní 4. Ọ̀yọ̀dé láyé ìgbàgbọ́ dúdú láyé tètè ká ẹ̀ mọ̀. Àmọ́ ṣáàlì sẹ́yìn ojú mi lọ mọ́ sí mọ́. Ṣẹ́yìn ní Nàìjíríà tó bá pè Ọdúnládé, ọmọ Adékọ́lá 99% of people ṣàwọn ni wọ́n mọ́ lóko yẹ. Ọ̀yọ̀dé ọmọ ènìyàn lásán rẹ̀ o. Ọmọ ènìyàn lásán rẹ̀ o. Adékọ́lá. Sórí Adékọ́lá nílé mi nílé mi o. Mi ò tẹ̀ bá wọn sí ọ̀bẹ. Nílé mi nílé mi o. Mi ò tẹ̀ bá wọn pé ní àbòsí o. Ọlọ́run kò dàbí ènìyàn. Ènìyàn arọ́ ní. Èèyàn bá dàbí ọ̀rọ̀. Wọ́n ìbá pé gbogbo bàbá. Wọ́n ìbá bá dé ayé jẹ́. Wọ́n ìbá bá dé ayé rú. Wọ́n ìbá kọjú ìjà sọ́lọ́. Abẹ́rẹ́ ìbá bá wọn bí ọtí. Ènìyàn máa ń pín ọlọ́run bẹ́ẹ̀ lókè. Aṣọ